Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ètò ìbúrawọlé fún ọ̀gá àgbà tuntun fún àjọ ICPC. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti gba ẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀ pé ó ṣeéṣe kí àwọn padà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórí ọ̀rọ̀ owó àbá ìṣúná ọdún 2024. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ló sọ di mímọ̀ wípé àwọn ilé kan tí wọ́n kọ́ sí ìpínlẹ̀ Èkó ni àwọn kò ṣe àgbékalẹ̀ rẹ̀ látàrí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù wọ́n. Ẹnìkan tí kò tíì ní ìdánimọ̀ báyìí ní iná mọ̀nàmọ́ná ti gbé sọdá sí àjùlé ọ̀run ní ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti rọ́wọ́ tó àwọn afurasí mẹ́ta tí wọ́n gbóná níbi ká lọ wú òkú ènìyàn ká sì máa ta ẹ̀yà ara wọn. Ìwà àwọn ajínigbé àti ìdígunjalè ló sì ń tẹ̀síwájú ní àwọn agbègbè kọ̀ọ̀kan ní ìlú Calabar, olúùlú ìpínlẹ̀ Cross River. Ìròyìn ilẹ̀ òkèrè: lẹ́yìn oṣù 2 tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìfowópamọ́ àgbáyé ìyẹn World Bank ti fi léde wípé ó ṣeéṣe kí a máa sì máa san owó ìrànlọ́wọ́ epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀ fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ Victor Osimhen ló ti sọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ bó ṣe dé ibi ògo. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ètò ìbúra wọlé fún ọ̀gbẹ́ni Musa Aliyu gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìwà tó fi ara pẹ́ ICPC. Ètò ìbúra tó wáyé ṣáájú ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ FEC tó wáyé ní ìlú Àbújá lọ́jọ́rú òní. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe sọ di mímọ̀ nígbà tí ó ṣe ìbúra wọlé fún àwọn ọ̀mọ̀wé Túnjí Ọlọ́pàá àti ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹnìkan tí wọ́n fi orúkọ rẹ̀ léde gẹ́gẹ́ bí alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ FCSC, tó fi mọ́ ọmọ ẹgbẹ́ 11 ni wọ́n ṣe ètò ìbúra wọlé fún lónìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi orúkọ wọn léde. Níbi ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ FEC ló ti gbé ìgbésẹ̀ yíyọ àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì, ilé ẹ̀kọ́ gbogbonìṣe polytechnic àti ilé ẹ̀kọ́ ètò ìkọ́ni College of Education kúrò lórí ìlànà owó sísan IPPIS, gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ọ̀mọ̀wé Tá Mamman ti ṣe fi ọ̀rọ̀ náà léde lónìí fún àwọn oníròyìn ní ìlú Àbújá tí í ṣe olúùlú orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà Wálé Ẹdùn ló ti gba ẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀ sókè pé àwọn yóò padà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti ṣe àfikún owó ètò ìṣúná tí wọ́n gbé lọ sí iwájú ilé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Ó sọ di mímọ̀ sí iwájú pé ìgbésẹ̀ náà ni yóò máa wáyé tí nǹkan bá ṣe ẹnu re nípa ti àkọsílẹ̀ owó tó ń wọlé lábẹ́lẹ̀ lọ́dún tó ń bọ̀. Wálé Ẹ̀dùn ló ṣe aṣọ lójú eégún ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé àná, lọ́jọ́ Ìṣẹ́gun àná, lásìkò tó fi ara hàn ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti tẹ́ pẹpẹ Ètò ìṣúná ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀ tó ṣe alákòóso lé lórí. Ọ̀kan lára àwọn ohun tó sọ náà ni láti mú ìdàgbàsókè bá ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé ìjọba àpapọ̀ ni wọn yóò máa gbé ọkàn lé owó ìpamọ́ láti bu omi rin ètò ìṣúná ọdún 2024. Torí náà, ó ṣeéṣe kí ìjọba àpapọ̀ máa gbèrò láti ṣe àfikún owó àbá ètò ìṣúná. Alága fún ìgbìmọ̀ òfin aṣòfin lórí ọ̀rọ̀ náà, ìyẹn Sani Musa, ló ti fi èròǹgbà rẹ̀ hàn bí ìjọba àpapọ̀ ṣe ń lọ́ra nípa ti ohun tó yẹ lórí ètò ìṣúná náà. Bí ẹ kò bá gbàgbé, lọ́jọ́ 29 oṣù kọkànlá ọdún yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ́ pẹpẹ àbá ètò ìṣúná lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò Ohanaeze Ndigbo ló ti sọ di mímọ̀ pé àwọn ilé kan tí wọ́n kọ́ sí ìpínlẹ̀ Èkó ni àwọn kò ṣe àmúlò rẹ̀ fún ohun tí àwọn ènìyàn fi ń bu ẹnu àtẹ́ lù wọ́n. Ọ̀rọ̀ tí ẹgbẹ́ Ohanaeze sọ níbàámu ọ̀rọ̀ tí olóyè àgbà nínú ẹgbẹ́ òṣèlú PDP Bọ̀dé George sọ láti fi bu ẹnu àtẹ́ lu àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n kọ́lé sí ìpínlẹ̀ Èkó láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Ṣáájú ni Bọ̀dé George sọ di mímọ̀ pé ohun tó bani lọ́kàn jẹ́ ni pé àwọn àjèjì ènìyàn ni wọ́n fẹ́ máa du àyè mọ́ àwọn ọmọ onílùú lọ́wọ́ pẹ̀lú ohun tí Nàìjíríà ń kojú lásìkò yìí, àti pé kí ló dé tí àwọn ọmọ ẹ̀yà Ìgbò kò ṣe gbájúmọ́ bí wọ́n ṣe fẹ́ mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ tiwọn tó fi wá jẹ́ wọ́n gbájúmọ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ yìí ni ẹgbẹ́ Ohanaeze tako láti bu ẹnu àtẹ́ lu ẹni tí ó sọ̀rọ̀ yìí láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ wọn, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alex Ogbonna, pé ẹni tó bá mọ ìpínlẹ̀ Èkó dáadáa á gbà pẹ̀lú àwọn pé àwọn dúkìá ẹ̀yà Ìgbò ní ìlú Èkó ni wọ́n dúró ṣinṣin sórí ilẹ̀ omi. Wọ́n ní kí Bọ̀dé George gbé ẹnu rẹ̀ sọ́hùn ń pé ibo ló wà nígbà tí wọ́n finá mọ́ àwọn ọmọ ẹ̀yà Ìgbò lásìkò ètò ìdìbò àti níbi tí wọ́n fi ṣe ibùgbé ní ìlú Alábà. Ẹnìkan tí kò tí ní ìdánimọ̀ báyìí ní iná mọ̀nàmọ́ná ti gbé sọdá lọ sí ọ̀run àrèmábọ̀ ní agbègbè Kọ́bápẹ́, ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe fi ìdí ìròyìn náà múlẹ̀ lọ́jọ́rú òní pé ẹni yìí ló ń gbìyànjú láti jí kébù iná. Níbi tó ti ń gé kébù náà ní iná ti gbé sọdá lọ sí ọ̀run àrèmábọ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá ló fi ọ̀rọ̀ náà léde pé òkú ọkùnrin náà ló ti gbé lọ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ògùn tó wà ní ìlú Ṣàgámù fún àyẹ̀wò òkú. Bákan náà ló ní ọwọ́ bá àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ kan ní ìlú Ìgbẹ̀sà nígbà tí wọ́n gbìyànjú láti lọ jí kébù tó jẹ́ ti ilé iṣẹ́ iná mọ̀nàmọ́ná aládàáni, àti pé àwọn afurasí méjì náà ni wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ní àgọ́ ọlọ́pàá. Bákan náà ó ní iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀síwájú láti ti irúfẹ́ ìwà náà bọ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta tí wọ́n gbóná níbi ká lọ wú òkú láti máa yọ ẹ̀yà ara wọn tà fún ètùtù ọlà. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ ikọ̀ Àmọ̀tẹ́kùn Adéníyì Adéṣọlá Brown. Bákan náà ló fi orúkọ àwọn afurasí náà léde gẹ́gẹ́ bí Kamilu Kẹ́hìndé, ẹni tó jẹ́ atúnọkọ̀ṣe mechanic, ẹni ọdún 43, Hakeem Hamzat, ẹni ọdún 66 tó jẹ́ awakọ̀, àti Wakil Baka, oníṣègùn ìbílẹ̀. Brown sọ di mímọ̀ sí iwájú pé ọwọ́ bá àwọn afurasí náà lẹ́yìn ọ̀rọ̀ ìfitónilétí láti ọ̀dọ̀ àjọ Àmọ̀tẹ́kùn ẹ̀ka ti ìlú Ìwó. Ó sọ di mímọ̀ sí iwájú pé níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni àwọn afurasí náà ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn pé lẹ́yìn tí àwọn bá ti wú àwọn òkú wọ̀nyí ni àwọn yóò yọ ẹ̀yà ara wọn ta fún àwọn oníbàárà wọn láti fi ṣe ètùtù ọlà àbí ohun tí wọ́n bá fẹ́ fi ṣe. Agbẹnusọ Adéníyì sọ di mímọ̀ pé ọ̀gá àgbà fún àjọ Àmọ̀tẹ́kùn ló ti ní kí wọ́n darí ọ̀rọ̀ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí àti ìgbésẹ̀ tó kàn, nígbà tó rọ àwọn ará ìlú láti gbé ìwà ojú lalákọ̀ fi ń ṣọ́ríwọ̀. Bákan náà, tí wọ́n bá rí ohun àjèjì, kí wọ́n fi tó ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó bá súnmọ́ wọn létí. Ìwà àwọn ajínigbé àti ìdígunjalè Ló sì ń tẹ̀síwájú ní àwọn agbègbè kan ní ìlú Calabar, olúùlú ìpínlẹ̀ Cross Rivers, ní oṣù mélòó kan sẹ́yìn, ìwà tó ti dá ìbẹ̀rùbojo sílẹ̀ láàrin ìlú. Gẹ́gẹ́ bí àjọ àwọn akọ̀ròyìnjọ ti ṣe fi ọ̀rọ̀ náà léde, àwọn ará ìlú tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ pé àwọn kò lè sùn pajú méjèèjì dé mọ́ nítorí ìbẹ̀rù ìwà àwọn ajínigbé àti adigunjalè. Bákan náà, àwọn ti pàdánù ọ̀pọ̀ dúkìá, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ sọ́wọ́ ìwà àwọn ọ̀daràn wọ̀nyí. Bákan náà, àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ìpínlẹ̀ náà ni wọ́n jẹ́rìí sí ìwà ìjínigbé àti ìdigunjalè onírúurú náà. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Gigon Grima, sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ náà àti pé àwọn ti fi ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ránṣẹ́ sí àwọn agbègbè tí ọ̀rọ̀ náà kàn. Bákan náà ló kìlọ̀ fún gbogbo àwọn tó lọ́wọ́ sí ìwà ọ̀daràn náà láti lọ ti ọwọ́ irúfẹ́ ìwà náà bọlẹ̀ káàkiri ìpínlẹ̀ náà àti pé ẹni tí ọwọ́ bá bà yóò jẹ iyán rẹ̀ níṣu. Ìròyìn ilẹ̀ òkèrè. Lẹ́yìn oṣù 2 tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìfowópamọ́ àgbáyé World Bank ló ti fi ọjọ́rú òní sọ di mímọ̀ pé ó yẹ kí jálá epo kan wà ní 750 náírà, 750 naira, ju iye tí wọ́n tà á lọ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáájú ní ìròyìn ti jẹyọ pé ó ṣeéṣe kí ìjọba àpapọ̀ sì máa san owó ìrànwọ́ epo lọ níbàámu iye tí epo wà lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Onímọ̀ ètò ọrọ̀ ajé ti ilé ìfowópamọ́ àgbáyé fún orílẹ̀‐èdè Nàìjíríà, Alex Sinetri, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ níbi ètò ìfilọ́lẹ̀ ìdàgbàsókè kan tó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró báyìí ní ọjà pàṣípàrọ̀, epo pẹtrol ló yẹ kó ti wà ní 750 náírà àti pé iye owó epo pẹtrol ní àtúnṣe kò tíì dé bá níbàámu àwọn ìgbédeke kan tó ń wáyé lọ́jà àgbáyé. Lákòótán, ìròyìn eré ìdárayá. Agbábọ́ọ̀lù tí wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ló ti fi ọ̀rọ̀ ìwúrí léde nípasẹ̀ ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter tó di X báyìí bí òun ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ láti bí máa kiri láàrin àdúgbò ní agbègbè kan tí wọ́n fi orúkọ rẹ̀ léde gẹ́gẹ́ bí Olúṣosùn ní ìpínlẹ̀ Èkó láti di ògo àgbáyé lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lọ́jọ́ Ajé Monday ní orílẹ̀-èdè Morocco ní Victor Osimhen ti ni wọ́n ti fún Victor Osimhen ní àwọn àmì ẹ̀yẹ èyí tó ṣe gbòógì jù lára rẹ̀ láti rí agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lẹ́yìn tó fi ọwọ́ rọ́ agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Morocco Hakimi àti agbábọ́ọ̀lù láti orílẹ̀-èdè Egypt Mohamed Salah sẹ́yìn láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Lẹ́yìn ìgbésẹ̀ náà ni Victor Osimhen mẹ́nuba ìtàn ìgbésí ayé rẹ̀ tó fi mọ́ bó ṣe pàdánù àwọn òbí rẹ̀. Ó ní bí òun ṣe gba àmì ẹ̀yẹ náà ló jẹ́ èso iṣẹ́ takuntakun tí òun ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ adúláwọ̀ fún ìfẹ́ àti ìwà àtìlẹ́yìn wọn. Ó ní òun mọ̀ báyìí pé àwọn òbí rẹ̀ olóògbé yóò máa rẹ́rìn-ín lọ́run fún àṣeyọrí tí òun ti ṣe. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ètò ìbúra wọlé fún Ọ̀gbẹ́ni Musa Aliyu gẹ́gẹ́ bí alága tuntun fún àjọ ICPC. Alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé ìgbàlódé Wálé Ẹdùn ló ti mẹ́nuba ọ̀rọ̀ pé ìjọba àpapọ̀ ló ṣeéṣe kí wọ́n padà lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà láti lọ ṣe àfikún owó ètò ìṣúná ọdún 2024. Ẹgbẹ́ Ohanaeze ló ti sọ di mímọ̀ pé àwọn ilé kan tí wọ́n kọ́ sí ìpínlẹ̀ Èkó ni àwọn kò ṣe àgbékalẹ̀ rẹ̀ látàrí bí àwọn èèyàn ṣe ń bu ẹnu àtẹ́ lù wọ́n. Ẹnìkan tí kò ní ìdánimọ̀ báyìí ní iná mọ̀nàmọ́ná ti gbé sọdá lọ sí àjùlé ọ̀run ní agbègbè Kọ́bápẹ́ ní ìpínlẹ̀ Ògùn. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò gúúsù ìwọ̀ oòrùn Àmọ̀tẹ́kùn ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ló ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta tí wọ́n gbóná níbi ká máa lọ wú òkú ká sì máa ta ẹran ara wọn.
Ìwà àwọn ajínigbé àti ìdígunjalè ló sì ń tẹ̀síwájú ní agbègbè kan ní ìlú Calabar tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Cross Rivers, èyí tó mú kí àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn máa ké gbàjarè. Ìròyìn ilẹ̀ òkèrè: lẹ́yìn oṣù 2 tí wọ́n yọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ilé ìfowópamọ́ àgbáyé World Bank ló ti sọ di mímọ̀ pé ó yẹ kí jálá epo kan ó yẹ kó ti gùnkè sí iye tí wọ́n ń tà á tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fún ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, Victor Osimhen, ló ti fi ọ̀rọ̀ ìwúrí léde nípasẹ̀ ìgbésí ayé rẹ̀ dé ibi gíga. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ire o, ire kàbìtì.